Pé Ṣètánì ní ẹgbẹ́ tiẹ̀ ló mú lẹ́gbẹ́, ló mú lọ́rẹ́, ló mú nímúlẹ̀. Fasa akọrí iná aburú làwọn ọ̀rẹ́ rẹ̀ yẹn o, aburú ló mú nímúlẹ̀ yẹn. Àmọ́ ìyá kún ní ṣètánù lahu qarina fasa akọrí iná. Ìwọ́n tó yẹ pé Ṣètánì ló lọ lè bọ èṣù ló ń bọ kí Ọlọ́run ní aburú ló ń bọ̀ òun. Ọlọ́run tó sọ fún àdé Muhammad nínú Súrátù Zukhruf bíi verse 36, wa man ya'ashu an zikri rahmani nuqayyid lahu shaytanan fahuwa lahu qarinun.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين.
Nuqayyid lahu shaytanan fahuwa lahu qarin, fahuwa lahu. Man ya'shu an zikri Rahman, ẹ tó bá lóun ò lè bẹ lóhùn, tó lóun ò lè ṣe síkìrì, òun ò lè ṣe la ilaha illallah, òun ò lè ka Qur'an, àwẹ̀ gbígbà òun lójú, náfìlà gbogbo yẹn jìn, ọlọ́lọ́wọ̀n ò ní tètè dáhùn. Yakuni ẹ nuqayyid lahu shaytana, Ọlọ́run ní fúnra wa lá inflict Ṣètánì kan tí ó gáìdì ẹ̀ lọ́bi iná. Fasaha lahu qarin, Ọlọ́run ní orí pé pátínà tá a fún yẹn, pátínà tí ò dáa ni. Ṣètánì tẹ́lí yẹn digital dajjal ni, digital dajjal. Wa man ya'shu an zikri Rahman nuqayyid lahu shaytanan fahuwa lahu
قرين.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين.
Ẹ pàkínní rẹ wọn parí lánàá yẹn níjẹta láti jẹ ẹni. Ẹ̀rí dajjal, dajjal ni ọ̀gá nínú àwọn ọmọọṣẹ́ ṣetán, ọ̀gá àgbà nínú àwọn ọmọọṣẹ́ ṣetán ní dajjal. Sẹ́rí dajjal tẹ́rí yẹn, wọ́n ní Ànábì pè fún wa ní masihi dajjal tí ó jáde nígbẹ̀yìn ìgbà, yóò jáde ní ìgbẹ̀yìn ìgbà, ìgbẹ̀yìn táyé bá káyé tó tán yóò jáde. Tẹ̀tí dajjal bá jáde, ní tí ó fẹ́ sọ fáyé ni pé ayé o, Ọlọ́run kọ́ lọ́lọ́run, òun lọ́lọ́run. Yóò gbọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sin lọ́hùn. Dajjal ò wá kó wá báwọn kèfèrí, ẹni tí ń sin lọ́hùn náà ni Dajjal fẹ́ wá sí lọ́nà. Ẹni tí ń sin lọ́hùn náà ni Dajjal fẹ́ wá sí lọ́nà.
Na'am.
Wọ́n ní yóò máa pa àwọn èèyàn, ẹni tó bá ní tí ò bá gba Dajjal lọ́lọ́run rẹ̀, wọ́n ní yóò sì máa pa wọn. Wọ́n lójú kan lóní. Òun ní Bible pè ní Antichrist. Antichrist.
Na'am.
Òun ni wọ́n ní Bible sọ pé yóò kọ 666. Wọ́n ní yóò kọ síwájú wájú orí 666. Dajjal ni Bible sọ bẹ́ẹ̀ fún wa. Interview wa proof Dajjal tí mo fi pè ní digital Dajjal. Shaitan is digital. Òun ni pé ẹ wo àwọn aráàlú lábáwá, alif, ba, ta, abáṣe bá ń kọ́, ta, jim, ó yẹ máa wọ́n máa kà kábàtì lè mọ̀ kábàtì lè mọ̀ kọ́.
Alif.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين. Lárúbáwá ni wá wọ arafi wo wà nínú numerical value, wáwù yìí ní 6, wáwù yìí ní 6. The value of wow in the America Arabic numerals, 6 in wow. Wọ́n wá ní tí Dajjal bá jáde, according to the biblical version, wọ́n ní yóò ní àmì 6 mẹ́ta lórí 666. Tẹ́bá kọ A B C D E F G, ok, ṣẹ́ni tẹ́bá fẹ́ translate Tẹ́ bá fẹ́ transliterate wáwì sí English, W ni. Wo, wà, wí, wí. Àbí wí náà kọ́ ni W?
Bẹ́ẹ̀ni.
Òun ló mú jù nínú èdè English. Ibi tí ń lọ ọ̀gá nìyẹn o. Tẹ́ bá ka a àtúnpẹ̀lẹ̀ rẹ̀ nù ọ̀ya. Ẹtíkẹ́tì kan ní mo mú jáde ní. Numerical value of wow is 6. Tá bá fẹ́ translate wow sí Yorùbá, èyí tó súnmọ́ jù ní ká sọ pé wí, W nìyẹn. Bàbá ìpínlẹ̀ tó bá nìyẹn. Kọ́wá ní A B C D E F G H I J K L M N O P Q R S T U V R S T V W X Y Z. Ẹ jẹ́ ká wá ka ilé 1 2 R S T U V W X Y Z.
R S T U
Thank you. 1 2 3. Ẹ bá ka 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23. 23. The numerical value for W or W is 23. I get it. The numerical value for U is 21. 17, 18, 19, 21. Àbí? Ni U. U means 2W. W means 2 U's. W náà ni wọ́n fi kọ́ ní W. W, W. Wọ́n fi pè ní W. U méjì lélẹ̀. U kan ní, U kan ní. Ẹgẹ́dẹ̀, 1 U is now 21. 2 plus 1 is equal to 3. Okay, U kọ̀ọ̀kan is 3. 3 plus 3 is 6. 6, 6, 6. Mi ò bóyá gẹ́tì mi. W yẹn, òun ló represent www tí máa wà lórí íńtánẹ́ẹ̀tì ni mo fi pé Dajjal ní digital. Man ya'shu an zikri rahmani nuqayyid lahu shaytanan. Ẹni gbogbo àdúrà yìí ò ní ara íńtánẹ́ẹ̀tì ló ti jáde. Man ya'shu an zikri rahmani.
يعش عن ذكر الرحمن نقيد له شيطانا
فهو له قرين.
وهو له قرين.
Ṣètàn tẹ̀lé rí yẹn, ó ní wavelength. Nǹkan tí ń jẹ́ wavelength, nǹkan tí ń jẹ́ wave.
Naam.
A máa penetrate nǹkan, ògiri ò di lọ́wọ́. Igbá àyà yín bó ti wù kó nìkan tó kò di lọ́wọ́ láti wọlé. Ànábì Muhammad ó ní àṣetánì yajri fi ibn Adam majriya dam. Ibi jẹ́jẹ́ bẹ́jẹ̀ ṣe ń múfù lára yẹn, ojú ọ̀nà ẹ̀jẹ̀ títí ẹ̀jẹ̀ ń gbà, títí ẹ̀jẹ̀ ń gbà ní gbogbo ara yín, ibẹ̀ náà ní ṣètánì náà ń gbà. Àfẹn tí ò bá lẹ́jẹ̀ lára ní ṣètánì ò lè wọ ara rẹ̀. Àmọ́ ya'shu an zikri rahman.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا وهو له قرين.
Ṣètánì tẹ̀rí yẹn, a máa jó yẹn níṣẹ́ wọn kébi iná lọ́run ti dá. Iná ló fi dá, lọ́nà fi dá ṣètánì. Iná tó lọ́n fi dá ṣètánì yẹn, iná yẹn kì í ṣe iná kíkò ní ṣètánì yẹn fi jó yẹn lára. Bàtà pé ṣètánì iná tàbí ní ṣètánì ní dààmú wa ní kó sí wa lára, ó jẹ́ ká ti jó ká ti dé bọ̀ kì í jó ara, ẹ̀mí ní jó. Nítorí iná tá a fi dá yẹn kì í ṣe iná tí wọ́n fi iná kò, wọ́n fi igi kò, àbẹ́ ìtàn fi pẹtrol kò, atẹ́gùn lolúwa fi kò. Helium àti hydrogen, gáàsì méjèèjì yẹn ló fi dá ṣètà. Helium àti hydrogen. Helium ló pọ̀ jù lóòrùn. Helium, gáàsì helium yẹn, tí òyìnbó bá lọ nú omi tó lọ deep ocean, wọ́n wá ní wọ́n ṣe nǹkan kan bẹ̀, bóyá wọ́n wá ní láti jó irin bẹ̀, ṣe pé nú omi ni Tó bá ti fi helium, tó bá fi gáàsì helium yẹn náà lò, omi ò disturb kó má jó nǹkan tó fẹ́ jó.
الله أكبر.
Helium àti hydrogen yẹn, òun ni Ọlọ́run fi dá ṣèitán, ló fi dá àwọn ṣèitán, àwọn àlùjànnú. Faman nuka yé faman ya'shu an zikri Rahman.
الله أكبر. من يعش عن ذكر الرحمن نقيد له شيطانا
فهو له قرين.
Ìtọ́lọ́run fi dá àlùjànnú yẹn, ó wá fi nǹkan mẹ́rin dọ́mọ èèyàn: iná, atẹ́gùn, omi àti yẹ̀pẹ̀ ló fi dọ́mọ èèyàn.
نعم.
Nítorí pé ó fi omi, atẹ́gùn wà nínú tó fi dọ́mọ èèyàn àti iná ní ṣètánì náà fi ráyè tí fi ń wọra wa,
الله أكبر.
especially atẹ́gùn. Ló fi jẹ́ pé àwọn ẹni Ọlọ́run tó máa fún yẹn lórúkọ Ọlọ́run kan tó yẹ pé wọ́n fẹ́ kó tètè jẹ́, wọ́n ní ala nafsin wahida, wọ́n ní fati àtàlẹ́ òkà yìí mọ́ mi tó fi kà tán o. Tó bá ti ń mí, ṣètánì ó mọ wọlé tù mímí rẹ̀, yóò mọ pass through that passage toxic ní ó gbà wọlé, òun ló kàn máa bá wọlé ni. Wọ́n wà ní mọ̀mí, wọ́n ní fati ẹlẹ́mi kan sàrẹ́sì fati mẹ́ta lẹ́yìn. Wọ́n fẹ́ kó ka fati àyè tó pé táìmù tó ń kà, ṣètánì ò nípìn kankan lára rẹ̀ ní táìmù yẹn.
لا إله إلا الله.
Ẹ wo àdúrà tá a máa ń ṣe ní ẹ̀yìn tafsiru, tàbá gbé tafsiru lọ́nà náà, yálà tí 129, tẹ́ bá wo ti máa ń ṣe 129 tèmi, èmi tèmi máa ń parí ẹ̀, yálà tí 129.
نعم.
Ó ṣeé ṣe kó pọ̀, ó pọ̀. Ẹlẹ́mi yóò pé ìgbà ní mídìí yálà tí 129, ẹ̀mí mi ò tán o, ẹ̀mí rẹ̀ ò lè tán. Ẹnìkan lásán bàtà wà nílé kí ó lọ rí a ní ọ̀kan náà ẹ̀rọ ọlọ́wọ́ fún wa pé ká máa ṣe kinní kan, a ṣe 111, a ní mí. Ó ní, "Bàbá, ẹ̀mí mi ò tán." Bàbá ní ẹ̀mí mi ò lè tán. Wọ́n ẹ̀wọ̀n kọ́ mi èkó ni ẹ̀mí mi ó fẹ́ sọ pé ẹ̀mí mi ò pin, ó lẹ̀mí mi ò tán o, ẹ̀mí rẹ̀ ó ṣe wá tán, mélòó lẹ́mí tó ní nǹkan ọ̀kan náà ni ó lẹ́mí mi ò tán.
الله أكبر.
Wọ́n yìí fẹ́ kí ṣètàn ní ìpín lára yẹn. Mo sọ fún wa, mo sọ fún wa rí Udayi ibn Musafir.
رضي الله تعالى عنه.
Ẹ tó bá sùjúdì ṣáfìrì wítìrí kó tó gbórí kó mẹ́, yóò ṣe yá Hafiz 1000, yóò sì ṣe yá Latif 1000, kò ní mí. Tírénì ni, kò kì í ṣe tán ìdákọ̀. Nítorí fi mọ̀ kó possible ni pé lọ́lẹ̀ wo àwọn tí ń swim. Ìwọ tó lè lo 10 seconds, ó sì rí ànìkan tí ó lo 2 minutes lábẹ́ omi tí omi. Phelps ní àbí tó gba eight Olympic gold in Seoul Olympics, àmọ́ lo 2 minutes 31 seconds tí ò ní mi lábẹ́ omi. Training ni, kò ń ṣe jọ́ tó bẹ̀rẹ̀ kọ́ ló débẹ̀ yẹn. Díẹ̀ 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 yóò kàn mọ́ra, yóò kàn di nature. Tó máa sọ fẹ́ lómi pé bó ṣe báyìí pé ẹ nǹkan ẹ pa àwọn lu wọn pọ̀. Man ya'shu an zikri Rahman.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين.
Man ya'shu an zikri Rahman, ẹni tó bá lóun ò ní ṣe zikiri, kò ní rántí ọba àjọkẹ́ ayé nì, ọba oníkẹ́, ọba aláàánú nì.
نعم.
Nuqayyid lahu shaytanan, nuqayyada, ẹ sọ bẹ́ẹ̀.
قيد.
A ṣe márèjì túláàsì gẹ́gẹ́ bẹ́ẹ̀, a ṣe márèjì túláàsì fún àti ṣètà.
تو. تو.
Fahuwa lahu qarinun, òun ní wàá jẹ́ partner rẹ̀ for life.
لا إله إلا الله.
Tí ìbá ti lóhùn ò ní gbọ́rọ̀ Ọlọ́run, òun ò ní dárúkọ Ọlọ́run, yóò ṣe nǹkan mi ò sì ṣe ń tọ̀hún. Ṣètánì ó jókòó tì. Faman ya'shu an dhikri rahmani nuqayyid lahu shaytanan fahuwa lahu qarinun.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين.
Ọlọ́run sọ fún Ànábì Muhammad, Suratul A'raf verse 200 to 202. Innal lazina taqaw iza massahum ta'ifun minash shaitani tadhakkaru fa iza hum mubsirun.
إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
Allahu Akbar.
Ẹ bá ń sọ pé Allahu Akbar. Innal lazina taqaw, innal lazina taqaw.
إن الذين اتقوا
Àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, ìzámọ́sà ń tọ́ ìfún mínà ṣèitánì, táwọn àjọ ṣèitánì kan bá wá fọwọ́ bà wọ́n lára, tazakkaru ayé tazakkarullah, wọ́n ṣe síkìrì, fàyíṣà hum mubsiruna, fàyíṣà hum mubsirun.
إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
فإذا هم مبصرون.
Tazakkaru, tazakkaru zikiri rahman. Àwọn rántí ìrántí Ọlọ́run ọba, àwọn ọmọ rántí Ọlọ́run ọba, la ilaha illallah, la ilaha illallah. Kẹ́nìkan máa sọ pé ẹni tí ń ṣe la ilaha illallah pé kó ní ó tún wá ní yóò wọ̀ náà. Ta ni yóò wá wà Jánnà?
La ilaha illallah.
Ta ni yóò wà Jánnà? Ta ni yóò wá wà Jánnà? Ẹ̀dá kù. Kí wọ́n sọ pé ẹni tí ń ṣe la ilaha illallah yóò wọ̀ náà. Gbólóhùn ẹyọ kan ni tó jẹ́ pé ẹni tó bá wí kẹ́nìyẹn fi gbogbo ayé rẹ̀ sin òòṣà, tó bá pé ní tó wí gbẹ̀yìn nu ànábì oṣù bẹ̀rẹ̀. Gbogbo ẹyọ kan pé lónìí láti wí. Wọ́n ní ọ̀ní ká pariwo tọ́lọ́ ń sọ pé ẹ̀ ẹ́sùkúrò ńlá àkíní kan kíní kan wíjẹ́ arúbìhí wá sí irú káwùlẹ̀ fún
àwọn arúbìhí innahu alimun bizati sudur.
Tó bá wù yẹn ẹwì jẹ́jẹ́, tó bá wù yẹn pariwo wí. Kí ló dé lè pariwo Ọlọ́run? Ta ní màá wá pariwo?
Illallah.
Wọ́n tún ní ká má ṣe ń jẹ̀mọ́. Tọ́lá ń sọ pé gbogbo ọ̀nà tọ́lá ti ní ká ṣe síkìrì. Lẹ́yìn èyí tí bá ń bá nẹ́bì nìkan wí, tó bá yẹ kó àwa ló fẹ́ bá wí jẹ̀mọ́ ní máa ń pè.
Allahu akbar.
Gbogbo yòókù fílù amúrí in plural form.
Na'am.
In plural form ni allazina yaskuruna, yaskuruna, àwọn tí wọ́n, àwọn ló pè. Tó bá ti láwọn wọ́n ti pọ̀ jẹ̀mọ́ kan nìyí. Wọ́n ní a máa darúkọ lọ. Wọ́n ṣàfẹ́ lé wa kúrò, wọ́n ṣàfẹ́ lé kálukú kúrò nínú àlùjánnà bọ́ sínú náà. Èèyàn tó ti sórí ibú ní wẹ́ni kúra ni.
Allah.
Èèyàn tó ti sórí ibú ní wẹ́ni kúra. Mo print àwọn ìwé kan dání àwọn tó ń lọ́wọ́ mi tí wọ́n rí ọba Saudi Arabia ń bẹ̀. Pláàni tí wọ́n pláàni lọ́wọ́ báyìí. Ẹni pé dìgbò àwọn yìí Yahudi ni wọ́n ṣe mùsùlùmí. Plan tí wọ́n plan báyìí ni pé wọ́n ṣe fẹ́ wúsàdé ànábì kó omi tó wà wọ́n. Wọ́n fẹ́ gbé ànábì lọ Bàkì. Wọ́n wá ní wọ́n wá sin ànábì sí Bàkì. Wọ́n wá fẹ́ kẹ́nìkan kan dáa mọ̀. Wọ́n fẹ́ káwọn wá ká ànábì mọ́sá.
Sallallahu alayhi wa sallam.
Bọ̀ wọ́n dán o. Ọlọ́run ó Jésù ó sì tì wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́run jẹ́ kéṣù tì wọ́n. Bóyá yóò tiẹ̀ lójútùú. Ayé tó dàrú yìí bóyá yóò wà lójútùú. Dr. Irfan, ẹnìkan ní jẹ́ Dr. Irfan ọmọ Pakistan. Ọwọ́ ẹ̀ ní secret yẹn líkì sí. Láti 2012 wọ́n ti ń plan ẹ̀. Ní tí ò jẹ́ kọ́ tí ìrìṣẹ́ ni pé ibẹ̀ wọn ò darí. Òun ni wọ́n plan Saudi Arabia, àwọn gọ́ọ̀mẹ̀ntì Saudi Arabia báyìí ń sìn. Wọ́n support indirectly, wọ́n support sí Trump lẹ́gbẹ̀rẹ̀ àbí Trump. Wọ́n support ẹ̀ indirectly. Nítorí tóun bá débẹ̀, òun fẹ́ dógun lẹ́ Saudi Arabia. Ṣe àpẹẹrẹ tó wọ́n bẹ̀ sí ní ju bọ́ǹbù Mọ́kà tó ju bọ́ǹbù Mẹ́dínà, mọ́ṣáláṣí yẹn ó da díẹ̀, wọ́n rí nǹkan fẹ́ ṣe ṣe. Plan wọn nìyẹn. Bàtí síkìtì yẹn bọ́ sọ́wọ́ Dr. Israel radiyallahu ta'ala anhu. Wòlíì Ọlọ́run pọ̀ ni, and he's a medical doctor. Bàtí tí síkìtì yẹn bọ́ sí ọwọ́ ẹ̀, tí ó bọ́ sọ́wọ́ ẹ̀, ó wá kọ lẹ́tà sí Kingdom Saudi Arabia. Ó ní kó jẹ́ kó òun nìkan ló kù ní sábẹ́ àlẹ́ Muhammad. Ó ní yìí wò lè ṣeé ṣe. Ó ní òun nìkan ló ní. Ó ní káàdé máa lẹ kó má lálẹ́ wúmọ̀ mi, òun nìkan ẹ kọ́kọ́ pa òun náà kó tó ṣeé ṣe.
La ilaha illallah.
Wọ́n ti try láti bọ́ǹbù ẹ̀ bí ẹ̀mẹ́rin láyé gbà. Àtàwọn tí ò lè jóná látàyè dépò tàlíkì àmọ̀.
Allahu akbar.
Wọ́n ti sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ Ẹnìkan lọ ní kó lọ bá mú pépà yẹn wá. Wọ́n gbogbo nǹkan náà ti fẹ́ ẹ̀fọ́ tán ní Maka. Man ya'shu an zikri rahmani nuqayyid lahu shaytan ẹ̀mí mi lọ́ra ẹ̀rọ àwọn pépà white báyìí.
نقيد له شيطانا فهو له قرين.
Wa man ya'shu an zikri rahmani nuqayyid lahu shaytan. Ó easy, ó easy púpọ̀, ó easy púpọ̀. Kan fọ́ kán lè bọ́ǹbù, kán lè bọ́ǹbù bẹ́tìlá àti kí ló kàn mí bọ̀ kán débi sàdá níbi kan wá rí náà.
To.
Ní 1987, mo ti sọ fún àwọn kan rí ní, mo ti sọ fájà náà rí.
Na'am.
Àwọn ẹnìkan wọ́n plan, wọ́n dig ilẹ̀ láti, wọ́n dig ilẹ̀ láti Amman, ìlú kan, state kan ní Amman yẹn láti Dammam rather. Wọ́n dig ilẹ̀ pé àwọn fẹ́ lọ lè jí sáré ànábì gbé, àwọn fẹ́ jí lọ lú wọn ní o. Ìgbé tẹ́yìn ò bá mọ iye ẹ̀ káwọn sì ra mọ jí nǹkan lọ jẹ́ẹ́jẹ́.
Na'am.
Ẹgẹ́tẹ̀ wọ́n ti ń dig, wọ́n ti ń dig yẹn bọ̀. Àwọn wòlíì Ọlọ́run mẹ́ta kan wá ṣe umura táìmù yẹn, wọ́n wá rí ànábì lójú oorun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní àwọn ẹnìkan wọ́n ń dig ilẹ̀ bọ̀.
To.
Àwọn ẹnìkan ń dig ilẹ̀ bọ̀, bọ̀tí nǹkan bá ẹ sọ fún gọ́ọ̀mẹ̀ntì Saudi Arabia wọ́n lè rí wọn mú, wọ́n lè lọ lè rí òkú wọn wú kí òun ara wọn máa rùn sọ́dọ̀ èmi àdé Muhammad.
La ilaha illallah.
Torí ilẹ̀ ó yàbò wọn láàárọ̀ làmì tán wà.
Allahu akbar.
Ilẹ̀ yàbò wọn ni.
La ilaha illallah.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطانا.
Man ya'shu an zikri rahmani. Àwọn tí ń ṣe nì, àwọn ṣètánì rajim.
فهو
له قرين.
Gbogbo sórí yẹn ní bẹ́bí èyí tí mo fẹ́ kà fún wa lélẹ̀.
لا إله إلا الله.
Man ya'shu an zikri rahmani. Digital ni wọ́n. They are digital, digital, digital dajjal.
نقيد له شيطانا فهو له قرين.
Digital dajjal.
الله.
ومن
Kí ni ẹ? Al-Alawi, Dr. Al-Alawi, wọ́n wá ní, ó ní atmosphere of fear, àgbákò fẹ́ ṣẹlẹ̀. Ibi tá nẹ́bì, ibi tó bá nẹ́bì sí, wọ́n wo, ẹ má gbọ́ o. Baitul Mawlid, ibi tí wọ́n bá nẹ́bì sí wọ́n wo. Wọ́n gbé Royal Mecca Clock Tower, wọ́n gbé yẹn ga. Hòtẹ́ẹ̀lì nìyẹn, wọ́n kọ́ yẹn sókè.
Na'am.
Ibi kan àti pé àwọn Bani Uthman àti àwọn Bani Abbasi ní mọ́ṣáláṣí alẹ́ Muhammad wọ́n wo.
Sallallahu alayhi wa sallam.
Jabal Nur, Jabal Nur, gbogbo tó wà mẹ́rin ti wó tán. Wọ́n ti wó, wọ́n ti, Ọlọ́run ló mọ iye tí wọ́n ti wó. Mecca for the rich, Islam only site turning to Las Vegas. Wọ́n fẹ́ sọ Mecca di Las Vegas. Ẹ tó bá rí new picture bí káàbọ̀ ṣe rí ní 2020, ẹ rò pé ẹ wà ní Olympic ni. Kò dàbí mọ́ṣáláṣí mọ́, wọ́n fẹ́ kọ́ kó dàbí mọ́ṣáláṣí mọ́. Àwọn tí ń lùlù bẹ̀ wọ́n lọ́wọ́ yìí ṣe dání gbogbo wọn. Àmì ìgbẹ̀yìn ìgbà ni Ànábì ti sọ gbogbo ẹ̀. Àmì ìgbẹ̀yìn ìgbà ni innahu la ilmun lis-sa'a fala tamtarunna bihi wattabi'uni hadha siratun mustaqim. Ànábì innahu la ilmun lis-sa'a nínú suratu Zukhruf, innahu la ilmun lis-sa'a, àmì àlìkíyàmà ní gbogbo ẹ̀. Fala innahu la ilmun lis-sa'a fala tamtarunna bihi, ẹ gbọ́dọ̀ ṣe méjì ń pẹ́ àmì àlìkíyàmà dé ni.
La ilaha illallah.
Fattabi'uni, ẹ̀yin ṣá tẹ̀lé mi Muhammad, hadha siratun mustaqim, títẹ̀lé mi ní ọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run. Títẹ̀lé mi lọ́nà ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan ni wọ́n ṣe tó bá jẹ́ pé bẹ̀yẹn tọ́ sí kíyàn máa rúlu ẹ̀. Ẹjẹ́ àjọ gbọ́, gbogbo àjọ fetí ara wa gbọ́. Ẹnìkan ló jìyà ẹ̀sìn, àwọn ẹnìkan ni wọ́n kún, wọ́n jọ jìyà ẹ̀sìn. Ànábì jìyà fún wa, àwọn sàábé rẹ̀ jìyà fún wa, àwọn aráalé rẹ̀ jìyà fún wa. Wọ́n wá lọ, ìgbà tí gbádùn wá dé, àárọ̀mọdọ́mọ ànábì máa ń Mákà, àárọ̀mọdọ́mọ àwọn sàábé máa ń Mákà, àárọ̀ àwọn ìran ànábì máa ń Mákà. Ibo ni wọ́n lé wọn lọ, wọ́n fẹ́ pa wọ́n tán ni wọ́n fi họ.
وإن
Tíbẹ̀ yẹn bá tọ́ sí káwọn ẹnìkan máa rúùlù rẹ̀, àwọn fámìlì ta ló jẹ́ kó rúùlù.
وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط.
صراط مستقيم.
Nǹkan tí ò yé wọn dẹ̀ pọ̀, nǹkan tí ò yé wọn pọ̀. Tá bá ṣe ziyara Mustapha Muhammad, bá ṣe máa ṣe ziyara ìyàwó, bá ṣe máa ṣe ziyara yìí, sàárè yẹn wà báyìí. Tá bá ti wá ń lọ, tá bá ti débẹ̀, Àwọn àtọ̀ pé Assalamu alayka ya Rasulullah. Àwọn nìkan sálámà sí. Àwọn èèyàn wá ń lísì sí wọn, kálukú ní ra wọn lọ. Wọ́n rò pé agbára àwọn ká ni, wọ́n mọ̀ pé àfẹ́ ṣe wọ ọmọ fọmọ wájú ànábì ni. Ẹnì kan lè mi kún bẹ́ẹ̀ tí ìbá yẹ kó ojú tiẹ̀ ní tìmí á para wá síbẹ̀ náà ni. Tó máa ní iwájú ọ̀rẹ́ mi ní ti ń jà nǹkan tí ń fẹ́ náà nù. Ẹnìkan ta ní ń jẹ́ bẹ́ẹ̀ kí ń jẹ́ lọ́pàá síbí kú ní gbogbo ẹ̀. Àjọ kú síbẹ̀ yìí ní dákú àjọ kú dé. Wọ́n ti wájú ẹ̀ ní al-adab. Al-adab inda al-habibi.
Na'am.
Bàbá kan kọjá lọ, bàbá yẹn mo ti sọ fún wa rí, ó ti di arúgbó jọ̀kújọ̀kú, ó ti tẹ̀, ẹ̀yìn ẹ̀ ti bẹ́ẹ̀ báyìí. Bàbá yẹn wá ń lọ, ó wá fẹ́ dúró kóun ti ẹ̀jà lùbáríkà àgbà ní Muhammad. Kai, tẹ̀sí bó ṣe fẹ́ dìde, ó wá fi agbára dìde, ó fa agbára nà. Ó ní ya habibi ya Rasul. Tẹ̀bí ṣe ń ṣe yẹn, egbò ẹlẹ́nu kàkàkàkàkà. Wọ́n tún wá fẹ́ lé, wọ́n fẹ́ lé, ibẹ̀ ń ojú mi dàrú. Imsik bi adribuka darban shadida wala ubali anni ukuf amama alhabi. Ní kọ̀ fún ọjà lẹ́nu fọwọ́ kan báyìí. Ìlú ṣé kìí sí ọ lára. Kí lànà ṣe fún ọ gan? Kí ló ṣe gan? Ó wá fi yín mọ̀nà. Ẹ pa àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, àárí kankan wọn mọ́ nílùú rẹ̀, ìlú bàbá rẹ̀. Ẹ pa àwọn lọ rẹpẹtẹ, wọ́n sá lọ ibi tí ẹ̀jẹ̀ Ànábì pọ̀ sí jù láyé lónìí, Jordan ni. Jordan ló pọ̀ sí jù. Àwọn ọ̀sán kankan wọ́n sá lọ. Àwọn fámìlì àwọn sàábí ẹ lé gbogbo wọn lọ. Ẹ̀yin ibo lẹ ti wá gan? Ẹ̀yin ọmọ àlè. Kí ló dé gan? Òun ní gbogbo ẹ̀ fi rí báyìí. Òun ní gbogbo ẹ̀ fi rí báyìí. Máa ń yáṣù àǹzikiri ra àmáàní nuqayyid lahu shaytanan fa huwa lahu Ṣètánì àwọn àti Ṣètánì lọ́jọ́ ń lò. Àwọn àti Ṣètánì lọ́jọ́ ń lò. Wọ́n láwọn àfa Nàìjíríà, wọ́n ní tábàlọ́bì kan wọ́n máa gbowó kó mọ́. Tí yẹn bá kú wá lórí kí wọ́n á ṣe fìdáwà à ń gbowó sàárà. A ṣe ní gbowó sàárà kí láfi jẹun. Tí Sùdẹ́sì bá kírun ẹyọ kan $10,000. Irun ẹyọ kan
Tọ́. Ní Maka.
$10,000. Yóò wá kí wákàtí 5 tó bá tún wá kí aṣámú gbẹ̀yìn aṣámú 10 last 10 tàájúdì 10 tó máa ń ṣe tó máa ń parí Quran $100,000 per day per night.
La ilaha illallah.
Tó bá parí gbogbo ẹ̀ tó bá ti wá parí Ramadan wọ́n tún wá fún ní free ticket láti lọ lè ṣe fàájì níbo ní Las Vegas.
Tọ́. Ta ni ó fa wà lú ẹ̀?
Ẹ̀rín a máa pa mí, ẹ̀rín a máa pa mí billahi la ilaha illa. Gbogbo àwọn àtàtijọ́ lọ ẹ́ lá Imam Al-Alamin náà ti náà yóò lọ lè ṣe fàájì ní Las Vegas. Tí ní gbogbo alágbó tó bá ti tẹ̀lé mi tàjọ dé múra rí tàjọ dé ẹ̀rí pé àwọn ṣe máa tàjọ lọ rí èmi ẹ̀rí lọ lè káṣá mu wọn yìí kí tí ká ní kí tẹ̀mí àti tí sùdé ohun lọ́lọ́ láfi wà jẹ́ náà ó ní ká fún yín lánàá àìmọye tó lóhùn tí ó wọ náà.
Na'am.
Wọ́n ní ohun ẹ̀yẹ ohun kí ni
Allahu akbar.
yín kírun lọ́wọ́ náà ní Maghrib. Ìtumọ̀ nǹkan níwájú Ọlọ́run ní díndírẹ́sì.
Allahu akbar.
Motive tó kálukú fi ń lọ bí kan ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́tẹ̀, I don't go to Umrah because of Tarawih. Kò sí tí mú mi lọ Umrah kí n lọ lè ká nẹ́bí Muhammad kì í ṣe tàwa. Lẹ́yìn yìí gbogbo òun bá fẹ́ kí n kiri yàrá mi. Irun náà ní gbogbo ẹ̀. Mo ti sọ fún Anjọ́ ní ẹ̀yìn tó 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 yẹ pé kábà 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 tí mọ́ṣáláṣí àdúgbò rí òsì mọ́ ó lọ Mọ́kà nínú. Ọ̀tọ̀ ni be in the house of the Almighty Allah, ọ̀tọ̀ ni be in the presence of the Almighty Allah. Àwọn tọ́lọ́hun ò mọ̀. Gbogbo àdúrà kan ṣe láti jọ yìí, àwọn àni mọ́tò ń jò ní mọ́tò alubis bàtà ń lọ program kan, ẹlẹ́sìn máa ń play sùdẹ́sì yẹn náà ni kí n ka kùnú tiẹ̀ tí ń kà ọmọ kí ni kan bí ọmọ tẹ̀ ní pa wọ́n àwọn náà parẹ́ náà ń dàgbà sí wọn.
Na'am. Bẹ́ẹ̀ni. La ilaha illallah.
Tádùá rẹ̀ tádùá bá máa ń gbà ibo ló jẹ́ kó ti gbàgbé méjìlá àti kìlọ̀ ibo ẹnu ta ló jẹ́ kó ti gbàgbé ẹnu ìmọ̀ọ́mù Mọ́kà lọ.
Allahu akbar.
Àwọn ni wọ́n wọ jàlábíà $15,000, jàlábíà yọ kan $15,000 tẹ́bí tí nǹkan àwọn ẹnìkan àdúrà ẹni bẹ́ẹ̀ ò lè gbà.
Ẹyọkan. La ilaha illallah.
Ní sọ pé kí ẹ̀ mú aṣọ tó dáa, but not extravagance. Wala tasrifu.
Inna al-musrifina kanu ikhwana shaitan. Ẹni tí bá nánà àpà, òun àti Ṣètánì ọ̀rẹ́ ni wọ́n. Kúránì sọ bẹ́ẹ̀. Wala tubazzir. Ẹ bá ń ka ní Suratu Israhil. Wọ́n ṣe ní 2013, 2013, 2014, 2015. Wọ́n tún ṣe yẹ́ àyè náà. Ìlú tí ń wéṣì oúnjẹ jù láyé Saudi Arabia. Ṣé ẹni bá ṣe wà yín sìn? A lè mọ́jú méjìlá lọ tó ẹ̀kọ́ Saudi Arabia ni wa. Ta lówó àwọn afẹ́ ṣe fíìsì afẹ́ ṣínú. Ẹ mọ tán ṣe ni. Wọ́n lọ lè pa màlúù òdìdí kan. Wọ́n ní wọ́n yẹn ní òye ni wọ́n wá gbé sórí tí báyọ̀ máa jẹ báyìí. Díẹ̀ náà lọ́jọ́ yóò bá wọn lọ dànù. Tíbi sí nǹkan àwọn ẹnìkan. Pictures ẹ̀ pọ̀ lórí iPad mi. Lọ́tọ̀ mo ti fi hàn àwọn yàrá. Pictures ẹ̀ pọ̀. Táwọn ẹnìkan tó yẹ pé wọ́n dẹ̀ ń jẹ ìgbẹ́ di màálù nítorí kò sóúnjẹ jẹ. Sílùú ànábì níjọ kí yẹn ti wá sílùú ìgbà tánábì kọ́ wa nìyẹn. Tí ìbá fi Ṣètánì làwọn ẹni Ṣètánì gidi ni wọ́n.
وآت ذا القربى حقه
والمسكين.
Digital Ṣètánì ni wọ́n.
وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا.
Ẹ̀yin ó wù sáré ànábì Muhammad. Behind closed doors, in places where religious police cannot listen, residents of Mecca are beginning to refer to their city as Las Vegas. Àwọn ará Mecca kankan, àwọn ọmọ Mecca ti sọ pé ìlú wa ti wá di Las Vegas. Lẹ́tílẹ̀kùn ẹ̀rọ kan lẹ̀kùn àwọn lẹ̀kùn bẹ́tìlá tí bá ń gbọ́ $99 million ẹ̀rọ kọ̀ọ̀kan ìbílẹ̀kùn kákìlẹ̀kùn mọ́ṣáláṣí kọ́ ni. Ó jẹ́ ààfin ni. Ẹgbẹ́ Ṣètánì bá wọn lò mẹ́ púpọ̀. Kùránì sọ kí náà fún wa ní Kùránì. Níjọ́ tí mo ti kà ní Suratu Tawbah ni ma kana salatuhum wa tasbihuhum inda al-bayti illa muka'an wa tasdiya. Wọ́n tàwáfù bẹ́tìlá àti Ọlọ́run, àwọn ẹnìkan tàwáfù bẹ́tìlá àti àwọn ẹnìkan kírun bẹ́ẹ̀. Ọlọ́run ní tí ká kó ni pé wọ́n ń jó wọ́n ń pàtẹ́wọ́. Amusement ìyẹn làwọn Nàìjíríà nínú máa tẹ̀lé, òun náà wá ṣe ṣòkòtò féńfé.
La ilaha illallah.
Lọ́ọ̀lẹ́ wo ṣòkòtò tí wọ́n balẹ̀.
Jàlábí àwọn wọlé.
Jàlábí àwọn ń wọlẹ̀. Wọ́n wá ń tàn yín jẹ, yín náà ń tẹ̀lé wọn. Máa ń yá aṣọ àti tí ìbá ṣe la ilaha illallah tí ó sì fẹ́ràn àwọn tí ń ṣe àti wọ àlùjánnà rẹ̀ ó di wàhálà. Wà máa ń yá aṣọ àǹzíkiri Rahman nùkọ̀ yéé la ẹ̀jẹ̀ rágò
ذكر الرحمن نقيد له شيطانا فهو له قرين.
fàáwà láwò. Tọ́ ẹjẹ́ àfọ̀rọ̀ tí wọ́n yẹn lẹ́ka máa bá tàfsírù lọ.
نعم.
Náà múlíkù múlíkù.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين.
Opportunity in Ramadan. Opportunity in Ramadan. Ẹ̀rọ gbóhùnsókè la sì fi ń sọ̀rọ̀ yìí. If you have a contrary opinion, come tomorrow, come next tomorrow, come, I'm here ready for you. This is an open ground. Let everybody see it. Irọ́ pọ̀, irọ́ ti pọ̀ jù, wọ́n parọ́ tàyín náà parọ́ tàyín yín.
الله أكبر.
Ọ̀rọ̀ irùngbọ̀n níní kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
نعم. Tọ́.
Wàláì.
Túláàsì kọ́. Allahu akbar.
Kéwù.
Aṣọ wíwọ̀ kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Na'am.
Modesty in Islam preach, kò preach irú aṣọ kankan.
Tọ́.
Modesty. Modest. Be modest.
Na'am.
Ó tán. Mẹ́sàṣejù, ó tán tí Quran sọ nìyẹn. Khalas.
Anakum Allah.
Wọ́n sì wá sọ gbogbo ẹ̀ líle líle báyìí. Come with your proofs.
Allahu akbar.
Àìkí tú bí máa bá dé àlàkùn. Níta bá lọ́dẹ̀ máa kó bọ̀. Kí ni yẹn ti pọ̀ jù? Ẹ̀jẹ̀ ń ṣe ayé lọ́nà.
Àwọn àsálámọ̀ wọn tún ní dáhùn.
Ànábì ní kílẹ̀ wí.
A tún sálámọ̀ sí wọn tún ní dáhùn sálámọ̀.
Àtúwá sálámà sí wọn ọ̀tún ní dáhùn.
Ọ̀rọ̀ dùn sálámù wa àlékún.
Allahu akbar. Allah. وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم.
Wọ́n máa jẹ́ ìmọ̀mù.
Ànábì Muhammad. Ó ní ẹ̀sìn tí mo mú wáyé ó rọrùn ní ẹni tó bá mú lé, á mú lé fún.
الله أكبر.
Kò lè. Kí ló lé ní Islam tó wà lè tó báyìí lórí Ọlọ́run?
آنكم الله. لا إله إلا الله.
Àwọn kan tó wá sọ wá ló kọ́ ọbú. Tó bá ti yá pọ̀tù, tó bá ti ní irùngbọ̀n, tó wọ jàlábíà wàhálà ti dé, wọ́n mọ̀ fura sí ọ ní ó ti gbé bọ́ǹbù.
لا إله إلا الله. الله أكبر.
Kí ló dé?
الله.
Leaders ọ̀kan náà, àwọn leaders Jews.
Na'am.
Ìgbà tí wọ́n ń ṣe kíní kan fún Muhammed Ali, tó ń pè homage fún. Nǹkan tó kọ tó kà, ẹ̀rù bà mí. Nǹkan tó kà, ẹ̀rù bà mí. About 21 pages ní nǹkan tó kà yìí. Mo ní ó gbọdọ̀ ó wà lára iPad mi.
Na'am.
Ó sọ ọ̀rọ̀ tó yẹ pé àwọn Muslim mùsùlùmí tó kù láti bí ẹnu ògbà, ó la gbogbo ẹ̀ mọ́lẹ̀ nípa ọ̀. Kí ló dé? Wọ́n sọ gbogbo ẹ̀ dín dandan rédèrèdè, all because of money, all because of the petroleum dollars.
To. La ilaha illallah.
Ó kó epo, mo sọ fún wa ní gbogbo ibi tí epo bá wà láyé, àgbákò padà ṣẹlẹ̀ mẹ́.
To.
Ọlọ́run ṣẹ́ tiwa mọ́ Nàìjíríà ni gbogbo ìlú epo ẹlọ́run gbogbo tó ní jagun láyé, epo ní dá wàhálà lẹ̀.
Allahu akbar.
Fossils ni, fossils lẹ́kọ̀ọ́, fossils ní ibi ìgbà tí o ti wá fossils inú ìṣèjẹ pẹ̀lú orúkọ ni fossils ni, fossils ló ní ibi epo tí ń wà.
Na'am.
Oògùn àwọn tó ti kú níbi 100,000, 50,000 years ago ní petrol.
Allahu akbar.
Oògùn oyin tó sún lára wọn ló sún papọ̀ ló jẹrà. Sabbisma rabbikal a'la allazi khalaqa fasawwa wallazi qaddara fahada wallazi akhraja al-mar'a faja'alahu ghusha'an. Akhraja al-mar'a, a extract látara àwọn òkú ni, faja'alahu ghusha'an ahwa. Òun lẹ́ẹ̀ máa fi kóná nìkan máa fi jù lẹ́ẹ̀ máa fi ṣiṣẹ́ fáwọn tó bá dé Muhammad. Inú òkú yẹn, òkú mi àti ìgbésẹ̀ dáàdì lòun náà, epo tí wàá ní dáwà rẹ̀.
Allahu akbar. Allah. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس
المصير.
Àkáyà yẹn lọ káka níbi kan.
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم
إلا في ضلال كبير.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا
في أصحاب السعير.
واعترفوا بذنبهم فسوقا
لأصحاب السعير.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة
وأجر كبير.
وأسروا قولكم أو اجهروا به.
إن الذين يخشون ربهم
بالغيب لهم مغفرة.
وأجر كبير.
Ṣe àforíjì fún wa.
آمين.
Lọ́run dáríjì wa. La tu'alliqna bima fa'ala sufaha'u minna. Wọ́n fi táwọn òmùgọ̀ àwọn ẹranko tí wọ́n ṣe láàrin wa, wọ́n fi bá wa wí papọ̀ Ọlọ́run. La ilaha illallah. Allahumma najjina ma'a najin. Ọlọ́run àwọn tó là. Wala tu'alliqna ma'al halikin. Wọ́n pa arẹ́ pẹ̀lú àwọn tó parẹ́. Ìfàlẹ́ àbíbí wa rasulika Muhammad sallallahu alaihi wasallam. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.